Kan ṣẹ̀ wá ṣẹlẹ̀ ń sìn tó tún tálì mọ́ olórin yìí náà bákan náà tí wọ́n olórin yìí grant interview kan, tẹ́nìkan interview rẹ̀.
Naam. Naam.
Ó wá ní bona fide member of Sẹ̀lẹ̀ gangan lòun, kódà òun kọ́ chọ́ọ̀chì fún wọn fáwọn Sẹ̀lẹ̀.
Ok. Ok. Fáwọn ṣẹlẹ̀.
Ìtumọ̀ bona fide member of Sẹ̀lẹ̀, bona fide islamically nù sharia, òun ni udwun mahirun, udwun thabitun, mẹ́mbà tó
Ok. Ọdún ẹbẹ́ ni ruknun ham.
orígun kan tó gbádùn tó rí ìdíjòkó lẹ́nu Sẹ̀lẹ̀ ni ẹni tí náà lòun, ó sì kọ́ chọ́ọ̀chì fún wọn olórin tá a wí náà.
Orígun kan. Ok. Ok. Iná lòun ó sì kọ́ chọ́ọ̀chì fún wa ní olórin tá a tún wí náà.
But n táwa fẹ́ bèrè ń pẹ̀ ni pé is it permissible in Islam tààdúdú díì kéèyàn ní ẹ̀sìn Islam, kó máa ṣe Christian, kó máa ṣe mùsùlùmí, kó tún máa ṣe ẹlẹ́bọ, so wá permissible in Islam?
Bẹ́ẹ̀ni. Kò wá pàmísébù wa àti ráwọn tó ti ṣe rí. Tá a ní ká àwọn nínú àwọn tí wọ́n ti lọ tó jẹ́ pé mẹ́tẹ̀ẹ̀ta, òun yìí kan náà ní Kírísítẹ́nì, òun yìí kan náà ní Muslim, òun yìí kan náà ní ọ̀ní alábàáláyé àti ráwọn tó ṣe rí.
Mùsùlùmí ọmọ bẹ́ẹ̀
Náà gbogbo eléyìí tí ẹni tó ní
bona fide member of Sẹ̀lẹ̀ lòun.
bona fide àbí ọ̀sẹ̀lẹ̀ lòun tó wí bẹ́ẹ̀ tó sì lóun kọ́ ṣọ́ọ̀ṣì fún wa.
Èyí
Èyí òun náà ní ọkàn jẹ́ kí àwọn àáfàá ọmọ táwọn àáfàá tí wọ́n ń tira wọn máa lọ́rùn wọ́n mọ̀ wípé kìí sára wọn, àwọn ni wọ́n ń wá ní tí wọ́n jẹ dọ́dọ̀ rẹ̀.
ṣé gbàtà yìí sọ yẹn bó ti kó nu Ìsìlámù, ṣé Ọlọ́run ṣe káṣù kan fẹ́ yín ní abẹ́ ṣe báṣù débẹ̀ ní àbá báwo lẹ ṣe mọ̀? Torí gbogbo nǹkan tẹ́ ẹ sọ́ngbà yẹn ló ń ṣẹlẹ̀ yìí.
Èmi sọ èmi sọ rasba sẹ̀ríà nígbà tó bá yẹ mú ọ tó bá fi lọ lè wọnú inú awo tó wọlé dì lọ tó ń lè lo kinní kan nígbàlẹ̀ láì jẹ́ pé ọwọ́ kálúwà pọ̀ fẹ́ bọ́lọ́hún sọ̀rọ̀ náà kí gbogbo nǹkan tí ó máa ṣẹlẹ̀ ńbẹ̀ nǹkan kúfúrú ni bóńtọ̀ wọn bá jáde ó ti yé báwọn àfi kọ́ ẹsẹ̀ tó wẹ̀ sí Ìsìlámù padà kó tó padà tó bá sì kú wọn gbọ́dọ̀ kírun sí la.
Ok. Masha Allah.
So inú Ìsìlámù mo ti sọ àyè bẹ́ẹ̀ kọ́ ẹ̀hẹ́n.
Bẹ́ẹ̀.
So eléyìí lọ́wọ́ ajé àmọ́ èyí tó sọ nísìn ló jẹ́ àmà wípé ẹni yìí ti kú òun Ìsìlámù ti pẹ́. Ó ti yé báwọn mo rò pé òun náà nìdí tó fi ní wọ́n ríbi kan wọn ò lọ ọ̀dọ̀ òun náà wá ganu sí sóun ń jára yín ni.
Ganu sí
So o tó understand bẹ́ẹ̀ ẹ̀hẹ́n.
àgbọ̀yé.
So èmi ò rí àwọn àfáà náà gbọ́dọ̀ sọ̀rọ̀ lédè yìí o.
Kódà àwọn tí wọ́n ń ṣàwọn àfa, wọ́n challenge àwọn àfa wípé àwọn ò rí kẹ́nì kankan sọ̀rọ̀ lórí
Táwọn àfáà ń sọ̀rọ̀ ni. Kò a nídi ẹ̀hẹ́n a ní a ní the challenges ẹnìkan ò lè challenge àwọn àfáà, a ní the challenges ẹnìkan. Èèyàn jáde pé Kírísítẹ́nì lòun, òun sì ní chọ́ọ̀chì tóun kọ́ fún wa, kí wàá ní challenge sáwà lè fa wa ń túláàsì àbá máa fi rí ẹ̀kan ní túláàsì pé àbá máa wá jà pé ara wa ní òye sára wọn, òun ló ń rárá wọn lòun.
bọ́ ó láwọn àfa tí wọ́n ń bá ṣe.
Àwọn àfáà tó ń bá ṣe àwọn ń ṣe jálàbí fún ni, kò sẹ́ni táwọn àfóò lè ṣe jálàbí fún ẹ bá àwọn àfóò jálàbí ọdẹ ń tààlà àfóò jálàbí ò lè jálàbí fún. Ó ṣe báwo so gẹ́gẹ́ pé àwọn àfáà òun fẹ́ fi mọ̀nà Ìsìláàmù, ṣebí Ìsìláàmù wọn bí sí ẹ ó lóun ò ṣe mọ́nù mọ̀rítàdù ni wọ́n pè yín àbí ẹni tó gúnrí kú ònú Ìsìláàmù ó lóun ò ṣe Ìsìláàmù mà automatically pẹ̀lú ntọ́sọ yìí ntọ́sọ fún wa ni pé òun ò ṣe Ìsìláàmù mà tí wọ́n á lè wọ wọn tú láti gbé wá sí Ìsìláàmù ọ̀gbọ́n èyí wọn la sọ ń jọ sí tí wọ́n pé ńgbà náà wípé bá a bá ní kí ẹ a máa ká ńgbà tí ò ṣe sọ́rí bá a bá ní kó ṣe sọ́rí ntúláṣì ó lè jáde kú òun Ìsìlámù ni kò sí ń bẹ̀ tẹ́lẹ̀.
Masha Allah.
Ìwé kọ́ máa jáde kú òun Ìsìlámù yóò máa jẹ́ èbú fún wa pé torí wa lẹ́nìkan fi kú kò sínú Ìsìlámù tẹ́lẹ̀.
Masha
Ó wá jẹ́ kó yíyó kálukú ní sè wípé kò sínú òun lọ́fà tó fi yarí wípé òun ò ní ṣe sọ́rí ọ̀gbọ́ torí pé àwọn atẹ́ni ń ṣe sọ́rí fún ìhun ìsara wọn.
gbọ́yé bàbá. Masha Allah.
So nǹkan tó wà ń bẹ̀ nù kò sábúrú ń bẹ̀, kò sábúrú ń bẹ̀, kò sáfà kan tí ó ṣe fàtiwá kan lérí ẹ̀ pé ọ wà nígbà náà ọ fà wá ò lè fà wá ń túláàsì lan tukrihu nada hatta yakunu mu'minin, ò lè fọ́ọ̀sì yẹn di mùmìnì.
Akramakumullah. Tá a bá wá rà fa tó bá fi rin ilẹ̀ tó ṣe ṣèkáràrú pé mùsùlùmí sì ní kọ́.
Kò sáfà tó lè wí bẹ́ẹ̀ torí òun tó ní rẹ̀ ti sọ wípé òun ṣe mùsùlùmí. Ọ̀gbọ́ o ti ní ibi tó ń wá èèyàn kọ́ ṣọ́ọ̀ṣì fún èèyàn kọ́dà ó tún lè kọ́ mọ́sálásí fáwọn àfáà ní tinú kó sì wọ́n máa kírun bẹ́ẹ̀ kò sábúrú bẹ́ẹ̀.
Ayakumullah.
Tọ́lọ́n bá ní ó rò pé òun fẹ́ kọ́ mọ́sálásí fáwọn àfáà náà tó bá kọ́ fún wọn ká máa kírun bẹ́ẹ̀ kò sábúrú bẹ́ẹ̀. So ẹ̀sìn rẹ̀ tó ń sìn òun ló mọ̀, Ọlọ́run ó sì gbé dìde lórí ẹ̀sìn tí ọba sìn àtẹ̀yí tó kú lórí ẹ̀.
But pé kéèyàn ó ti sọ wípé nǹkan báyìí lòun tó bá kú, Islam ò gbọ́dọ̀ kírun sí la.
According to Sharia.
According to Sharia, tó fi lè sọ wípé ẹ̀sìn báyìí lòun, gẹ́gẹ́ bí n tó wí, tó ń tọ̀ wọn bá kú, òkú yẹn yé sòkú Islam.
Masha Allah.
Nítorí bá sì máa wọn àáfàá tí wọ́n bá yẹ débẹ̀, wọ́n tún ganu sá nínú.
Wọ́n tún ganu ẹlẹ́ẹ̀kejì.
Wọ́n tún ganu ẹlẹ́ẹ̀kejì nù yìí.
Ganu sí second edition.
Second edition nù. Ọlọ́mọsá jẹ́ mèrè ogun.
Àmín.
Ọlọ́run jẹ́ mèrè ogun.
Àmín.
Kó tó bá wa kún jù báyìí lọ, kó ṣàánú ẹ̀ jù báyìí lọ. Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run. Bọ̀ ọ̀rọ̀ sí sẹ̀ríà nìyí o. Ọ̀rọ̀ ìdí èèyàn á bá ṣe o. Àwọn tó bá jọ lájà lájọṣe rẹ̀ nínú àwọn mùsùlùmí, wọn jọ kọ́ra àwọn àfa rẹ̀ tí wọ́n ń ṣe pọ̀, àwọn aláfa jálàbí fún wọn bá ṣe o, kò sábúrú mbẹ́. O ti bá wọn. Ẹ wọ́n bá dá sàlátù lẹ̀, àwọn àfa kan lọ́sà mú wa sàlátù lọ́wọ́. Àyè bẹ̀ kọ́ ni nígbà táwọn àjọ alásàlátù ọba ti bá a lọ, ẹ pa sàlátù làwọn ṣe, ẹ ní dá sàlátù rú, ẹ ní tó sàlátù ká, àlè tó sàlátù ká.
Mọ́nsánà súnà tán hasana fàlàwù ajiru ntó dálẹ̀ ń.
Wàá jùlọ wọn ní àmì làbíà.
Sóun wá ní ajiru máa.
Ṣé ajiru pé ọ dá sàlátù lẹ̀?
Ajiru kó dá sàlátù lẹ̀.
Àmọ́ òun ti kú nínú.
Òun ti tó ti confirm
Ẹ kò lè sí ajiru bí èyí ń. Ẹni tí ó bá sanna sunna hasanata, òun náà gbọ́dọ̀ wà lórí sunna hasanata. Tí ó bá ti sí nbẹ tó ìsanna sunna kalẹ̀, o ti yé ba lápèjúwe kí ẹnẹsìn mi ní sìn kọ́ kọ́ masalasi kalẹ̀, kọ́ wa ní ẹ̀yin mùsùlùmí, masalasi rẹ̀ mọ́ akírun yà yìí, ó sì sẹ́ fún sẹ́nu.
Hayakumullah.
Bó ti dínú èyí náà tó kọ́ sí mu.
Ọ̀dà.